Gbàyìn gbọ́pẹ́ mi, olùtọ́jú mi, gbàyìn kó gbọ́pẹ́ mi. Olùtọ́jú mi, ayérayé, gbàyìn gbọ́pẹ́ mi, agbẹjọ́rò mi, gbàyìn gbọ́pẹ́ mi, n ò lójú ẹkún, mo ní n ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Láyọ̀ láyọ̀ lèmi àtẹ̀bí mi wà, olùtọ́jú mi, mo ní ò gbàyìn gbọ́pẹ́ mi. Ayérayé, ìwọ ni mo fògo fún, ìwọ ni mo fọlá fún. Mo ní mọ́ṣá ìgbà lọ́wọ́ mi, n ò lójú ẹkún, mo ní n ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Láyọ̀ láyọ̀ lèmi àtẹ̀bí mi wà, dákun gbàyìn gbọ́pẹ́ mi. Bẹ́ẹ̀ ni olùtọ́jú tèmi, gbàyìn kò gbọ́pẹ́ mi o. Àá, ìyìn ni mo mú wá, ọpẹ́ ni mo mú wá. N ò lójú ẹkún, bẹ́ẹ̀ n ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe. N ò sí níbi tí wọ́n mọ̀ pé ẹ bá wa fi ẹ̀gbà fún un lóúnjẹ. N ò sí níbi tó jẹ́ pé wọ́n ti kó ẹsẹ̀ méjì rọ̀ sókè, wọ́n mọ̀ pé ẹ ṣàjà mọ́ gbàdúrà fún, ẹ já mọ́ gbàdúrà fún. Ẹ rí i pé ọpẹ́, ìyìn àti ògo náà ló yẹ mí. Òun náà ló sì yẹ ẹ̀yin náà tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, tí ẹ wà nílé, tí ẹ ń wò mí. Ẹ jẹ́ jọ máa yin bàbá mi o, ká jọ máa sọ pé olùtọ́jú wa, gbàyìn gbọ́pẹ́ wa o, torí ìwọ ló ń tọ́jú wa, kì í ṣe mímọ̀ ṣe wa. À, bó bá rí ẹnìkan bó bá pé òun ni, òun mọ̀ ṣe, kó sọ fún pé ẹ ponú sà. Ẹ mọ́ bínú. Ẹ ó pe òpònú lẹ́yìn sà, àbí kó tún bá ń fi màá sí lẹ́yìn, nítorí pé kì í ṣe mímọ̀ ṣe anybody. Olùtọ́jú wa, òun náà ní ń tọ́jú wa, tí ń ṣe wá gẹ̀gẹ̀gẹ̀. Ẹ jẹ́ jọ máa kí, ká jọ máa yìn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ìjíròrò Òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé another Àṣàkẹ́, is a counterfeit. Ṣé wàá rí ètò tèní yóò dùn o, yóò lárinrin, yóò tún ní gbọ́gbọ́nú. Nítorí pé àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ni ó bá dé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la máa kọ́ torí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ọ̀kan gbòógì lára wọn náà la jọ máa wà lórí ètò lẹ́ni tá a jọ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n tásìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ẹ ò, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo fẹ́ gbà wá lóòrè ní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní "Yé mọ tara rẹ nìkan." Ìwà tí ò dáa ni. Ìwà ìmọ̀tara ẹni nìkan kò dáa tó. Gbogbo ibi tó bá ti bá ara rẹ, ó pé tèmi bá ti yó, n ò mọ̀ pé nǹkan ń ṣe ará ilé kejì. À, ìwà wọn ò dáa. Yé fi orin bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan. Yé fi ṣe watchword rẹ. Ọlọ́run pàápàá ó dá wa nítorí ara wa ni. Àwọn olóyìnbo á sọ wípé man cannot live in isolation. Ọ̀rẹ́ rẹ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, kí ẹ jọ máa gbé, kí ẹ jọ máa jẹ, kí ẹ jọ máa mu, kí ẹ jọ máa ṣe gbogbo nǹkan papọ̀. Bẹ́lẹ́kún bá ń sunkún, bá wọn sún. Báláyọ̀ bá ń yọ̀, bá wọn yọ̀. Mọ́ dúró ní dúró pé, à, ẹ dákun, kẹ́ni kankan má dẹnu kànnà mí o. Kí kálukú lọ gbé ọmú ọmọ tí ẹ o, gbọ́mú ìyá rẹ o, kọ́ lọ́mú gbọ́mú ìyá rẹ. Ìwà òun ò dáa, ìwà tí ò dáa ni. Tó bá jẹ́ nǹkan kínkín báyìí l'Elédùmarè fi fún ọ, iye àwọn èèyàn tó o bá lè ṣèrànlọ́wọ́ fún, tó o bá lè ṣe àná sí fún, ó sì ṣe é. Kò sí ń tà mú wáyé, kò sì sí ń tà mú lọ. Ẹ jẹ́ ń ṣe àfihàn kékeré yìí fún wa. Ó ní bàá mi kan tó ní ìjàmbá ọkọ̀ lọ́jọ́ kan. Nígbà tí Ọlọ́run bá wá kó yọ nínú ìjàmbá ọkọ̀ yìí, bí ọkọ̀ yìí ṣe ṣe somersault, somersault tó wá dúró, tárákùnrin yìí wá jáde nínú ọkọ̀ ẹ̀ ní àlàáfíà. Ó wá wora rẹ̀ pé àṣé ǹ bá ti dòkú lénìí. Ó wá ní gbogbo Mílíọ̀nù, mílíọ̀nù, mílíọ̀nù tí mo kó sínú àkáǹtì ìbá sì ti di tẹni ẹlẹ́ni. Ló bá pinnu lókun àyà rẹ̀ láti ọjọ́ òun pé láti èní lọ, ń mọ̀ ṣàánú, ń mọ̀ ran àwọn èèyàn lọ́wọ́ pẹ̀lú ìwọ̀nba tẹ́lẹ̀dùmarè fún mi. Ẹ má jẹ́ kó di àsìkò tí a bá kọ́ ẹ̀kọ́ gbígbóná báyìí ká tó bẹ̀rẹ̀ sí ní máa ran ọmọlàkejì wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká máa mọ̀ tara wa nìkan. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tí yín. Gbogbo ọ̀rọ̀ mọ̀rọ̀ mi ẹ̀ tí mo kó wá fún wa lénìí òun náà nìyẹn. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń fẹ́ràn ọmọlàkejì, tí ń ṣoore fún ọmọlàkejì, tí ń gbé ọ̀rọ̀ ọmọlàkejì pàápàá sí òkun àyà rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ kí n wá fi jó kí n fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi máa padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ máa rí. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún wa, mo tí bá fi máa padà dé, èmi àti àlejò mi, àwọn onímọ̀, tí wọ́n sì ṣe gbòógì ọ̀kan gbòógì lára àwọn onímọ̀ ilẹ̀ tàwa yìí náà lájọ wà lórí ètò lóore ni wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan lótú.
Ẹ rọra sà. Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ o.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́.
Àwọn tẹ̀ like fìlà daddy wa lórí ètò lẹ́ni wọ́n ṣe gọ̀bì. Ṣé ọmọ Yorùbá àtàtà ni? Kí ni orúkọ fìlà tẹ́ dé?
Ah, ọmọ Yorùbá ni mí.
Ẹ kí ṣe, ó ṣe bí gọ̀bì gọ̀bì àbí?
Bí gọ̀bì ni, apá ọ̀tún la dé sí.
Apá ọ̀tún lẹ dé sí. Ọ̀tún ni àbí ọmọ ọba lẹ́yìn ni wọ́n máa ń sọ pé ọ̀tún lọmọ ọba máa ń dé fìlà sí.
Ọmọ ọba ni mí ni, ọmọ ọba Abẹ́òkúta ni mí.
Ah, Olúwa ṣeun. Bẹ́ẹ̀ni. Bóyá kí n ṣe báyìí, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé sà.
Ah, orúkọ mi ni Dókítà Olúwagbéminíyì Ṣìlọ̀n. Ọmọ ọba Ṣógbùlù ní Abẹ́òkúta. I'm from a royal family.
Wow. Dókítà Olúwagbéminíyì
Ṣìlọ̀n. Ṣìlọ̀n.
Ṣìlọ̀n.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni àlejò wa lórí ètò lónìí. A mọ̀ sọ̀rọ̀ tó pọ̀ o. Ẹ ti gbọ́ pé dókítà ni wọ́n, oníṣègùn òyìnbó ni wọ́n, ṣùgbọ́n apá ibi tí wọ́n ti ń ṣe ìṣègùn tiwọn, nígbà tí mo bá béèrè lọ́wọ́ wọn ńsìn, wọ́n máa ṣàlàyé fún wa dáadáa. Bàbá wa, apá bo ni ẹ̀yin tí ń ṣe iṣẹ́ dókítà tiyín?
Eyín ni èmi specialize lé lórí. I'm a dental surgeon. A dẹ̀ tí ń ṣe iṣẹ́ ìbọn nísìnyí. Ah, ó ti tó 30 ọdún ó lé márùn-ún.
Mo nígbà tẹ́ ní 30 ọdún, mo rò bí ẹ máa dá mọ́, ẹ tún fi ó lé sí.
Ó lé márùn-ún.
35 years.
Bẹ́ẹ̀ni.
35 ọdún.
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́ Dental surgeon.
Nídìí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni.
Ah, ojú yín sì ó dàbí ìgbà tá a bá pé àyọ̀ǹgẹ̀ daddy, àyọ̀ǹgẹ̀.
A ṣe ń lẹ̀ yìí, bẹ́ẹ̀ni, a ṣe ń lẹ̀ yìí, a tún ṣe lókè òkun náà.
Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé ìwé wo lẹ ti ka iṣẹ́ ìṣègùn eyín?
Mo lọ sí College of Medicine, University of Lagos. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣiṣẹ́ ní Gbàgádà General Hospital àti General Hospital tó wà ní Èkó ní Ọ̀dàn. Ẹ̀yìn ìgbà yẹn ni mo wá tẹ̀síwájú lọ sí òkè òkun tí mo gba fellowship ní Royal College of Surgeons ti Ireland. Lẹ́yìn ìgbà yẹn, mo wá tún padà sí university, mo lọ ka law.
Ah, ẹni pàdé, ẹ tún lè ka law.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé lẹ́yìn ìgbà tí ẹ ti ṣe surgeon, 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 teeth, surgeon this?
Fún ọdún 4. Ó dà pé àwọn Ṣílọ̀nù like ìwé púpọ̀ ni mo fi jọ ẹ̀gbọ́n mi kan báyìí.
Fi jọ àwọn bọ́dà yín. Ṣé ẹ sọ pé káwọn náà kan wá kí wa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní kòpẹ́kòpẹ́? Torí a máa ń gbọ́ orúkọ tí wọn káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Wọ́n á wá, wọ́n á wá, ẹ ti ṣèlérí fún wa. Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ, a máa sọ̀rọ̀ tó pọ̀ léni nípasẹ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlera ara wa. Ṣùgbọ́n àwọn sọ wípé wọ́n specialize lé eyín.
Has to do with our teeth. Ni àwọn specialize lé lórí. Nípa eyín yìí la dẹ̀ máa fi máa bá ara wa sọ̀rọ̀ léni tó pọ̀, a máa jíròrò tó pọ̀ nípa ẹ̀. Tí ẹ bá gbàgbé, bàbá wa sọ pé àwọn ti wà nípa ká máa ṣe surgeon eyín, teeth surgeon, àbí?
Bẹ́ẹ̀ni.
For 35 years.
Dental surgery. Bẹ́ẹ̀ni.
35. Kése kéré mi. Ẹ kú iṣẹ́ takuntakun, bàbá wa.
Ẹ ṣé gan.
Ṣé ẹni ẹ tún lọ ka law? Kí n tiẹ̀ sáré sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn. Nígbà tí ẹ wá ka law tán, ṣé ẹ wá ń fi ṣiṣẹ́?
Mi ò fi ṣiṣẹ́ torí pé mo padà sí ẹnu iṣẹ́ dental mi ni. But tí èèyàn bá ka law, nǹkan tó mú mi kà nǹkan méjì ni. Tí bá rí àwọn èèyàn wọ́n á ní my learned colleague. Wọ́n á wò pé kí ni learned colleague? Èmi náà learned colleague.
Learned colleague ni.
Oh, nǹkan tó mú, ó pẹ̀lú nǹkan tó mú mi lọ kà. Then ó tún fún mi ní àǹfààní láti mọ̀ nípa nǹkan tó ń pè ní medical law. Nǹkan tí a lè sọ wípé ó jẹ́ nǹkan tó yẹ kí dókítà kó ṣe fún patient àti obligation patient sí dókítà.
Kó ṣe. Sí dókítà.
Àṣírí tó wà láàárín wọn tí ò gbọdọ̀ jáde síta àti bá ṣe ní láti tọ́jú aláìsàn láì jẹ́ pé a lu òfin ìjọba.
Torí ìyẹn náà ni mo fẹ́ bèèrè pé ṣé nǹkan tó tó tí a ti ń pè ní medical law tún wà ní? Ṣùgbọ́n ẹ ti ń ṣàlàyé fún wa wípé àwọn ọ̀nà tí oníṣègùn òyìnbó náà gbọdọ̀ máa gbà láti tẹ̀lé òfin.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ sì máa tún ṣàlàyé díẹ̀ fún wa. Ẹ jẹ́ ká padà sídi iṣẹ́ dental, kí la máa pè?
Dental surgery.
Dental surgeon. Ṣé surgeon ni? Surgery.
Surgery ni, but èmi dental surgeon.
Ẹ̀yin ni dental surgeon.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, dental surgery.
Bẹ́ẹ̀ni.
Òun ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bèèrè báyìí, kí ni ẹ ṣe bára yín nídìí à ń ka?
Tẹ́ ti rí, tá bá sọ wípé kí èèyàn máa tọ́jú aláìsàn, èèyàn láti ní ìfẹ́ sí láti ilẹ̀ ni. Kò easy láti jẹ́ dókítà láti tọ́jú aláìsàn. Lára nǹkan ìtọ́jú kan ni ti dental surgery wà. A ní gynecologist, a ní general surgeon, psychiatrist lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí èèyàn bá ní ìfẹ́ láti tọ́jú ẹni kejì ẹ̀, ìyẹn ló máa ń jẹ́ kí èèyàn lọ sí medicine. Ṣùgbọ́n tí èèyàn bá gbá ọ̀rọ̀ owó lọ, kò ní fi ọkàn sí. Àbí tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ ló ti lọ síbẹ̀, kò ní fọkàn sí. Ṣùgbọ́n tó bá ní ìfẹ́ yẹn nínú ọkàn ara ẹ̀, tó bá lọ, tó dẹ̀ ṣe, wà á gbádùn iṣẹ́ tó ń ṣe.
Èèyàn á gbádùn iṣẹ́ tó ń ṣe.
Èmi gbádùn iṣẹ́ tí mò ń ṣe báyìí.
Ó ti hàn nítorí pé ẹ sọ pé ẹ tún tẹ̀síwájú, ẹ lè ka law. Bẹ́ẹ̀ dẹ̀ re, ẹ fi law yẹn ṣiṣẹ́ o. Ẹ tún padà sídi à ń yọ eyín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́ tí wá dá wà lára yín tí ẹ ti nílé ìwòsàn tí yín tí ẹ ti ń yọ eyín, ó ti tó ọdún mélòó sẹ́yìn?
Ìgbà tí mo wà lókè òkun, mo ní ọ̀rẹ́ kan tá jọ ń run private hospital lọ́hùn. Ṣùgbọ́n ìgbà tí mo ti padà sí Nàìjíríà, á ti tó ọdún 10 nísìn tí mo ti ní tìtè mi, tí mo máa ń tọ́jú àwọn tára wọn ò bá yá. Ọlọ́run dẹ̀ ń gbàkóso.
Ọlọ́run á sì máa gbàkóso síwájú àti síwájú sí i. Mo rí pé ẹ̀ ń tẹnu mọ́ pé nígbà tí ẹ wà ní òkè òkun, tí ẹ wà ní òkè òkun, ṣé ẹ pẹ́ díẹ̀ lókè òkun kẹ́ tó padà wá?
Ọdún 15 ni mo lò.
Ah, péré.
Bẹ́ẹ̀ni.
Ọdún 15 péré. Kí ló wá gbé yín padà wá sí ilẹ̀ tá a wà yìí?
Ẹ̀hẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń béèrè bẹ́ẹ̀. Ìdí pàtàkì ni pé kò síbi tá fẹ́ lọ. Ìlú yìí ni ìlú wa ni. Tí èèyàn bá ro ti owó, irú àwa báyìí à ní padà wá. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, ọ̀pọ̀lọpọ̀ dókítà ló ti fi orílẹ̀-èdè sílẹ̀.
Wọ́n ti sá lọ.
Wọ́n ti sá lọ.
Wọ́n ní wọ́n
Tẹ́ bá dé general hospital, ẹ bá àwọn èèyàn tó tò, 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 kò sí dókítà.
Kò sí dókítà.
Ìwọ tó sá lọ sọ́hùn, ẹbí ẹ wà níbí. Ìyá ìyá bàbá ẹ wà níbí, bàbá bàbá ẹ wà níbí. Ta ló máa tọ́jú wọn?
Ẹ̀gbọ́n bàbá ẹ wà níbí, àbúrò bàbá ẹ wà níbí.
Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí èmi padà.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ wà níbí, àbúrò ìyàwó ẹ wà níbí, ìyá bàbá ẹ wà níbí, ìyá ìyàwó ẹ wà níbí, gbogbo wa la wà níbí.
Àwa díẹ̀ la padà nínú àwọn tẹ́ a jẹ́ set mi tó dẹ̀ tá dẹ̀ ń ṣe dáadáa. Àwọn tó wà lọ́hùn náà ṣe dáadáa. Àwọn gan máa ń sọ pé wọ́n mú àwọn láti padà wá tí security ìlú yìí tó bá gbòòrò síwájú sí i, torí pé ta ló máa tọ́jú àwọn tá a fi sílẹ̀?
Àwọn tí a fi sílẹ̀ nílé.
Pẹ̀lú nǹkan tó mú mi padà.
Ìdí tẹ́yin fi padà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ṣe máa sọ̀rọ̀ tó pọ̀ nípa ọ̀rọ̀ òkè òkun àti tilẹ̀ wa, pàápàá jùlọ ọ̀rọ̀ iṣẹ́ ìṣègùn ní ti òkè òkun àti ní ti bí. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn, mo fẹ́ kí ẹ sinmi díẹ̀, torí ẹ ti ń ṣàtótònú láti ìgbà tí ẹ ti dé. Mo fẹ́ dé òkè lọ́hùn ká rí fi ẹsẹ̀ rajó. Ẹ jẹ́, ṣé ẹ nífẹ̀ẹ́ sí orin?
Ah, mo nífẹ̀ẹ́ sórin.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó? Nítorí bí ẹ bá béèrè lọ́wọ́ àwọn oníṣẹ́ ìṣègùn bíi ti yín, àwọn onímọ̀ ìṣègùn wọ́n á ní, "Ah, irọ́ o, àwa ò tí ẹ ń gbọ́ orin o, àwa ò tí ẹ mọ nǹkan tó ń lọ ní àwùjọ àwọn olórin o." Ló jẹ́ nǹkan kan béèrè bẹ́ẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé kẹ́yìn náà kẹ́ fi sinmi díẹ̀?
Ah, orin Ebenezer Obey.
Àwọn bàá mi.
Bẹ́ẹ̀ni.
Bàá mi Ebenezer Obey. Ẹ o, àlejò mi ní ká lọ wá orin Ebenezer Obey kan tó bá dáa ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nípa gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìtọ́jú eyín wa lóore ni. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, èmi àti àlejò mi, dókítà onímọ̀ tó dáńtọ́ ni wọ́n nípa iṣẹ́ ìṣègùn ti eyín. Àwọn náà la sì jọ wà lórí ètò lóore ni. Bàbá wa, ẹ kú kalẹ̀ sà.
Ẹ ṣé gan.
Ẹ rọra sà.
Ẹ ṣé olótùú.
Ẹ̀hẹn, kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan tí mo ní kẹ́yìn kẹ́ ẹ lè sinmi díẹ̀. À ń sọ̀rọ̀ lọ nípa ètò iṣẹ́ ìṣègùn ti eyín ní òkè òkun àti ní ilẹ̀ wa. Ìbéèrè tí mo máa fẹ́ bèèrè lélẹ̀ yìí, ṣé a lè fi iṣẹ́ ìṣègùn ní òkè òkun, kí n tí ẹ sọ pé generally nísìnyí, ṣé a lè fi wé ti agbègbè tiwa yìí?
Ah, ẹ ṣé olótùú, a lè fi wé. Nítorí pé nǹkan tí wọ́n ń ṣe lọ́hùn náà là ń ṣe níbí báyìí. Kò sí nǹkan tó ń ṣe lókè òkun tá ò kì í ṣe níbí báyìí. Nǹkan tí ó máa ń fa ìfàsẹ́yìn níbí báyìí kò ju ọ̀rọ̀ múná lọ. Kò sómi. Wọ́n ń gbé aláìsàn bọ̀ lọ hospital títí ò dáa. Ó tán. Yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tí wọ́n ṣe lọ́hùn tí a lè ṣe níbí báyìí. Pàápàá ìjọba tó wà níta yìí, wọ́n ná owó takuntakun lórí ètò láti jẹ́ kí àlàáfíà kó bá ìlú. Ẹni tí Ọlọ́run ní fàìsàn ṣe wá, ṣùgbọ́n ẹni tó bá dé hospital, general hospital, á mọ̀ pé wọ́n ra nǹkan kan, pé wọ́n ra nǹkan síbẹ̀.
Nǹkan
Àwọn kìnì tó dẹ̀ rà síbẹ̀ yìí, owó ribiti ni wọ́n. Gbogbo ẹ̀ dẹ̀ ló wà lókè òkun náà. Nǹkan tá kan máa bẹ ìjọba ní pé àwọn dókítà tó ṣẹ̀ ń jáde nísìnyí, kó bá wa rọ̀ wọ́n, kó dẹ̀ fún wọn lówó tí ò ní jẹ́ kí wọ́n sálọ sí òkè òkun. Torí gbogbo àwọn ọmọ ìlú wa tó ń lọ sókè òkun, àwọn ló ń ṣoríire, àwọn dẹ̀ ló ń gbégbá orókè lọ́hùn.
Sí òkè òkun.
Ọpọlọ bíbà dẹ̀ lọ gbé lọ sọ́hùn. Kí la fà tó fẹ́ sọ?
Kí la tó fẹ́ sọ? Àwọn tí wá ń bí, tí wọ́n ṣẹ̀ ń di dókítà, àwọn ni wọ́n ń lọ, tí wọ́n ń lọ sókè òkun.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n ń gbégbá orókè lọ́hùn.
Àwọn ló ń gbégbá orókè lọ́hùn.
Mo rí ẹyọ kan yẹn mú dání.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, non-entity ni wọ́n jọ níbí.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé wọn ò rí ẹni ṣúgbà wọn, kò sí olùrànlọ́wọ́, kò tí ì ṣiṣẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìjọba, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn, àlejò mi ní kí ẹ dákun, kí ẹ máa ṣe, bẹ́ẹ̀ ṣe ń ra àwọn facilities wọ̀nyí náà ni kí ẹ tún máa mójútó human resources tí wọ́n máa lo àwọn facilities yìí.
That is it.
Nítorí èmi ọ̀rọ̀ tẹ́tí ẹ sọ, ẹ ní wọ́n ń ra àwọn equipment oríṣiríṣi ńlá ńlá sí àwọn general hospitals. Ní even pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó tá wà yìí, General hospital mélòó ló wà ní àwọn agbègbè tí àwọn equipment yìí dẹ̀ wà?
Ah, ó pọ̀ o. Torí mo mọ̀ wípé gbogbo health center pátá ló ti sọ general hospital. Ìgbà tèmi wà ní Gbàgádà General Hospital kí n tó kúrò níbẹ̀ ní 1998. Ìgbà tí mo dé padà sílùú yìí tí mo lọ wo bẹ̀, bí mo ṣe fílẹ̀ kọ́ ni mo ṣe bá.
Lẹ ṣe bá.
Ó ti tóbi sí, wọ́n ti fi oríṣìíríṣìí síbẹ̀. Dialysis center ní gbogbo àwọn nǹkan ìgbàlódé ló wà níbẹ̀. Kò sí general hospital tẹ máa dé l'Ékòó lénìí tẹ́ ẹ̀ ní kó ajé kò kalẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wo, dókítà wo ló máa lo àwọn nǹkan yìí láti tọ́jú aláìsàn? Nígbà tí dókítà kan bá ń tọ́jú aláìsàn bí 1,000 a day, ẹ fẹ́ pa ni, èèyàn ní.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ní, dókítà ò tó o.
Dókítà ò tó.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ lè, dókítà ò ṣe, kò sí ṣe lọ́jọ́ kan. Ẹ kọ́kọ́ lo ọdún 5, ó kéré jù nìyẹn, èmi lọ ọdún 10. Wàá lọ ṣe housemanship, wàá ṣe youth service, kó tó padà lọ ṣe specialization ọdún 4, kó tó bẹ̀rẹ̀ sí ka experience wọ̀. Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Kí ìjọba bá wa mójútó.
Wọ́n bá wa mójútó. Ọ̀rọ̀ náà lè ń gbọ́ yẹn lẹ́nu àlejò mi. Ẹ jẹ́ ń kúrò ní apá abẹ̀yẹn náà. Bàbá wa, ṣé bẹ́ẹ̀ ṣe wà tí ẹ jẹ́ olùtọ́jú eyín, ṣó ṣe é ṣe kí ẹ sì tún tọ́jú gbogbo àìsàn tó wà láàgọ́ ara èèyàn yàtọ̀ sí ti eyín?
Kò ṣe é ṣe, mo lè má lè tọ́jú ẹ̀, ṣùgbọ́n mo máa lè dá mọ̀. À ń pè nǹkan kan ní oral manifestation of systemic diseases. Ìyẹn ni pé gbogbo àìsàn tó ń ṣẹlẹ̀ lára pátápátá, tẹ bá lanu, ẹ máa rí sign ẹ̀ síbẹ̀. Tí èèyàn bá ní malaria, tó bá ti lanu báyìí tó jẹ́ pé ẹ̀jẹ̀ lọlẹ̀, tó wà anemic, ẹ máa ti rí àwọn ẹ̀ bó ṣe máa rí. Tó bá ní yellow fever àbí wà jaundice, tó bá ti lanu báyìí, tẹ̀ ń wojú, tẹ̀ ń wá gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ ẹnu ẹ̀, ẹ rí pé, à, ìyàtọ̀ yàtọ̀ wà níbẹ̀.
Wà níbẹ̀.
Tó bá wà diabetic náà, ẹ ti rí gbogbo èrìgì ẹ̀ ló máa ti wú síta. Tí ṣúgà ti pọ̀ jù, ẹ máa ti mọ̀. Kẹ́ tó gbé ọwọ́ sí, ẹ rí pé ó ti máa bẹ̀rẹ̀ sí bí pé ó fẹ́ ṣẹ̀jẹ̀. So irú ìyẹn nísìnyí tí àwọn patient bẹ́ẹ̀ bá wá, tẹ bá ti wo BP wọn àbí tẹ ní kó lọ ṣe sugar level wọn, kẹ́ tó bẹ̀rẹ̀ ìtọ́jú eyín wọn, ẹ kọ́kọ́ refer wọn sí GP wọn náà pé ẹ lọ gba ìtọ́jú báyìí. Torí ẹni tó ní àrùn ṣúgà, ìtọ̀ ṣúgà, tẹ bá yọ eyín fún un, kò ní tètè jiná.
Kò ní tètè jiná.
Ó ní irú precaution, nǹkan kan tẹ ní láti prevent, tẹ dẹ̀ láti sọ fún un kó tó di pé ẹ fọwọ́ kan irú ẹni bẹ́ẹ̀.
Ẹ fọwọ́ kan irú ẹni bẹ́ẹ̀. Ẹ sì jẹ́ kí n sọ báyìí, bàbá wa. Ẹ ká tẹ̀ sọ pé àìsàn eyín. Kí ni irúfẹ́ àwọn àìsàn eyín wo ló wà?
Ó pọ̀, àìsàn eyín ló pọ̀ jù láyé yìí. Torí pé èyí tí a mọ̀ tó common jù ni pé kí èèyàn ní dental caries, kí ihò wà nínú eyín.
Ihò.
Ìyẹn la mọ̀ tó common jù. Àwọn míì wà tí à ń pè ní gingivitis, tí gum máa dédé wú. Àwọn kan wà tí à ń pè ní periodontitis, ìyẹn ni pé gbogbo àwọn structure tó di eyín mú, tó máa ti kúrò nínú gum, tó máa ti affect egungun yẹn. Àwọn tó common nìyẹn. Àwọn àìsàn eyín mìí tún wà o, tó jẹ́ pé tá à ń pè ní tumor, tó máa wú, tí èèyàn máa rò pé ṣé gidi ni.
Àwọn yẹn ló máa ń lead sí cancer.
Àwọn kan wà tó máa ń lead sí cancer níbẹ̀ tó bá ti pẹ́ jù.
Ẹ jẹ́ kẹ́tẹ̀ tó di pé a máa súnmọ́ wájú níbi àwọn yẹn. Irú àwọn èyí tí ẹ̀ ń sọ yìí, ihò nínú eyín, oríṣiríṣi Gum Disease tẹ́ ti dárúkọ, kí ni àwọn nǹkan tó máa ń fà á?
Gum, bẹ́ẹ̀ ni. disease, bẹ́ẹ̀ ni. Aha. Ìjẹkújẹ ló pọ̀ jù. A jẹ sweet láàárọ̀, a jẹ chocolate lọ́sàn-án, a jẹ biscuit lálẹ́. Ẹlòmíì tó bá jẹ dòdò, ó máa gbé dòdò yẹn sùn. Mo rí ọmọ kan ní ọ̀sẹ̀ tó kọjá, ọmọ ọdún 4, gbogbo eyín iwájú ẹ̀ pátá ló ti jẹ mọ́lẹ̀. Kí ló fà á? Ọmọ yìí ò jẹun. Ìgbà tí ìyá ń bọ̀, ó tún gbé kíní milk kan dání fún un, ìyẹn ló máa mú sùn lẹ́nu. Tí ó bá dẹ̀ tí wá sùn, àwọn acid kan tó wà nínú gbogbo kíní àti àwọn bacteria tó wà nínú saliva, wọ́n wá mix pọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí dissolve yẹn díẹ̀ díẹ̀, á máa jẹ́ lọ díẹ̀, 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 díẹ̀. A dẹ̀ bàjẹ́ nílùú yìí tí ò bá tíì sí ìrora, A kì í lọ ilé ìwòsàn.
Kábíyèsí.
Nǹkan tó fa pé tí ẹlòmíì bá gbé eyín wá tó máa ti wú, dípò ká fi di, kò ní ṣe é dí mọ́, a máa yọ. Kò dẹ̀ da. Eyín yọ ò da. Nǹkan tó bá ti yọ, tó bá jẹ́ permanent eyín, kò lè wú mọ́ o.
Ó túmọ̀ sí pé irú eyín yẹn, tó bá jẹ́ pé èèyàn wà, èèyàn tí ń lọ sí ilé ìwòsàn eyín lóòrèkóòrè, ó ṣe é ṣe kán ti rí.
Bẹ́ẹ̀ ni. Ah, oṣù mẹ́fà mẹ́fà ni bí wọ́n ṣe sọ nìyẹn. Oṣù mẹ́fà mẹ́fà. Pé eyín dùn mí o, kò dùn mí o. Ó ní láti lọ fún oṣù 6 kó fọ eyín fún ẹ. Tí ihò bá wà níbẹ̀, wọ́n á ṣàlàyé, wọ́n á ní a máa di eléyìí nù. Tí gum disease bá wà, wọ́n ní okay, gum eléyìí ti wú sókè, ẹ jẹ́ ká ṣe báyìí. Bí wọ́n bá ń ṣe yẹn, kò ní wàhálà.
Kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn lẹ́nu bàbá wa lórí ètò lénìí, nítorí pé àwọn jẹ́ olùtọ́jú eyín. Wọ́n ní oṣù mẹ́fà mẹ́fà ló yẹ ká lọ máa ṣe àyẹ̀wò eyín wa. Bó ká lè wò pé, à, okay o, kí ló ṣẹlẹ̀ ní apá bí o, kí ló ṣẹlẹ̀ lápá bí o. Ká máa máa dúró de àsìkò tí a bá bẹ̀rẹ̀ sí ní gbé ọwọ́ sí abẹ́ eyín wa wípé yéé, ó ń ro mí o. Ká máa máa dúró de àwọn àsìkò yẹn kó tó di pé a tọ irú àwọn lọ láti lọ ṣe àyẹ̀wò eyín wa. Kò sì ń ṣe eyín nìkan, wọ́n àti àgọ́ ara wa náà, gbogbo nǹkan tó ń lọ láàgọ́ ara wa. Ká máa lọ sí ilé ìwòsàn, ká lọ máa ṣe àyẹ̀wò lójoojúmọ́. À ń sọ̀rọ̀, ẹ ń sọ pé ìjẹkújẹ, lẹ́yìn ìjẹkújẹ ńkọ́, kí ló tún máa ń fa àwọn àìsàn eyín?
Ah, àwọn nǹkan kan wà tó jẹ́ pé, àwọn kan wà tó jẹ́ pé wọ́n jogún bá ni. Ni là ń pè ní bí Hereditary.
Hereditary.
Irú ẹ ni ẹni tó jẹ́ pé tí ó bá jẹ́ nínú family wọn, wọ́n jẹ́ ẹni tí bàbá àti ìyá ní diabetics. That's what we call familial tendency. Ó ṣe é ṣe fún ọmọ láti ní tí ò bá ṣe àkíyèsí ara rẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé inú ilé wọn, tẹ bá wo ẹnu wọn báyìí, wọ́n máa ti ní ihò lé nẹ́nu kò sí torí ìjẹkújẹ. Tí ọmọ náà bá tún wá lọ follow pé òun máa jẹ ìjẹkújẹ bí àwọn òbí òun, òun náà máa bẹ̀ sí ní ihò. A kàn rí pé ihò yẹn kàn ń pọ̀ sí ni. Tí a bá tọ́jú ẹnu lásìkò, ẹlòmíì tó bá ti fọnu ní ìsinyìí, tó bá dára ọjọ́ kejì, ó ti gbàgbé pé oúnjẹ ló máa fi gbélé, ó ti lọ nìyẹn. Ẹlòmíì kẹ̀ré tí nǹkan kékeré àbí egungun ẹja ló ṣèṣì gún gum ẹni, ó dẹ̀ gbé lọ karaba yọ, toothpick ló máa ma fi gún gbogbo. Bẹ́ẹ̀ lòmíì mú omi lásán á ta yín.
Gbogbo gum.
Bó mu tí a bá dẹ̀ ti fi toothpick yẹn tá a fi jábí gum yẹn, infection máa gba ibi gum yẹn wọlé. Á di pé ẹnu wú.
Á di pé ẹnu wú. Bàbá wa, ẹ wò, ẹ ṣeun, a sì máa tún sọ̀rọ̀ tó pọ̀ síwájú síwájú sí i. Mo sì fẹ́ tún kẹ́ ẹ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n tún sọ pé orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé kí ẹ tó fi sinmi díẹ̀.
Ẹ ṣé. Wọ́n bá mi wá Àyìnlá Ọmọwúrà. Eégún Màgàjí.
Àwọn bàbá,
Torí ọmọ Abẹ́òkúta ni mí.
Àwọn bàbá ń gà ní àgbà. Ó dáa, bàbá wa ní ká bá wọn wá Àyìnlá Ọmọwúrà.
Bẹ́ẹ̀.
Bàbá rí nínú ilé agodo wa ń bí ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a sì máa tẹ̀síwájú. Bàbá wa máa sọ bí a ṣe lè máa ṣe àwọn ìtọ́jú eyín wa. Ó túmọ̀ sí pé ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú pé ẹ rí ẹyọ kan tàbí méjì mú bá ti ṣe ń sọ nípa ọ̀rọ̀ ìlera wa. Òun náà la tẹnu mọ́ lénìí. Àlejò mi, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ sá.
Ẹ ṣé olóòtú.
Ẹ rọra sá. Ẹ ṣeun gan ni pé àti ẹ fi wé pé ìyẹn tí ẹ jẹ́ wa, ẹ̀yin sì ti ń dá wa lẹ́kọ̀ọ́ láti ìgbà tí ẹ ti dé. Bóyá ká sì tún tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ tí à ń sọ. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn nǹkan tó lè ṣokùnfà ká máa ní àìsàn eyín. Òun ni ẹ sì ti ń ṣàlàyé fún wa. Alákọ̀ọ́kọ́ tí ẹ sọ ni pé ìjẹkújẹ àwọn èèyàn ó ti pọ̀ jù. A jẹ sweet, a jẹ ṣọkúlé, a mu ẹlẹ́rìndòdò, a ṣe gbá, a ṣàwo. Pé ó ní, ṣé òun ló ṣe pàtàkì jù tó máa ń fa àìsàn eyín?
Òun ló ṣe pàtàkì jù. Ẹlòmíì pàápàá kò kí ń fọnu dáadáa. Wọn ò mọ bó ṣe ń fọnu.
Wọ́n ní fọnu déédé.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún sọ fún wa wípé àìsàn eyín tún lè jẹ́ hereditary.
Bẹ́ẹ̀ni.
Pé àjogúnbá lọ́wọ́ bàbá àbí lọ́wọ́ ìyá.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó máa ń fà tí èèyàn máa ń ní àìsàn eyín lélẹ̀. Ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀ kí n sọ pé tí èèyàn bá ti wá ní àìsàn eyín, tàbí kí n sọ pé ká tó ní àìsàn eyín, àwọn ọ̀nà wo la lè gbà máa ṣe ìtọ́jú eyín wa táa fi ní ní? Àwọn tó ti wá ní, báwo náà ni wọ́n sì tún lè ṣe ìtọ́jú eyín wọn tí wọ́n á fi wà ní àlàáfíà? Nítorí ẹni tó bá ti ní àìsàn eyín rí yóò mọ̀ pé ẹran tó yí báyìí ni wọ́n máa ń pè ní nọ́mọ̀.
Nǹkan tí à ń pè ní preventive measures, òun lèyí tẹ́ sọ yẹn. Ìkíní ni pé ní oṣù mẹ́fà mẹ́fà, kí èèyàn máa lọ sí dental clinic tó bá súnmọ́, bá ṣe tìjọba ni o, bá ṣe tàládàáni ni o. Kọ́ tí ẹ yẹ gbogbo eyín family wò, iye kí ètò wà ní kẹsàn ẹ̀sán, torí àìsàn ò ní gbé wa dé o.
Eyín wò. Àmín.
Tó bá ti yẹ̀ wò, tí kò bá wà níbẹ̀, wọ́n á sọ ṣàlàyé fún yín, wọ́n á dá wọn lẹ́kọ̀ọ́. Ẹ ti ń jẹ ọmọ kékeré, ọmọ yín tí ń jẹ nǹkan báyìí báyìí jù, ẹ náà tún ṣe báyìí báyìí o. Ẹ má ṣe mọ́ àbí kẹ́ dínkù o. Àwọn eléyìí tí níwò, ẹ jẹ́ ká tètè dí o. So kò ní di yíyọ. Tó bá ti ń ṣe yẹn, ó tán. Ìkíní nìyẹn. Èkejì ni pé tí iṣẹ́ bá ti pọ̀ jù débi pé èèyàn ti gbàgbé pé eyín tí ẹ̀ ń dùn, eyín òun ló hard jù ní ara, ó hard ju bone lọ. Tí èèyàn bá kú 1 million years, eyín ẹ̀ ò ní jẹrà. It's the hardest substance in the whole body. So láti eyín láti dissolve, tí ihò eyín bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, bí ẹlòmíì gbé mi lórí pé ihò eyín wà, ihò wà nínú eyín òun, a ní kò dùn ún jáde. Tó bá tètè gbé lọ, wọ́n á di eyín ẹ̀ máa wà níbẹ̀. But tó bá dẹ̀ di pé ó sọ́wọ́, ó wá di pé ó wú, ó wá gbé pé dígí doctor, eyín dẹ̀ bàjẹ́, weekend ló máa ń bọ́ sí láti dùn yàn bí Friday night. Ó máa ka sílé mọ́jú di Monday.
Kai kai.
Á di pé ó ń yọ. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ yọ ìkíní, ìkejì, kẹta, èwo ló máa fi jẹun? Á di pé màmá darúgbó ọ̀sán gangan. Ọmọ young boy náà darúgbó ọ̀sán gangan torí pé gbogbo ẹ máa, tí wọ́n bá dẹ̀ léyín lẹ́nu, báwo ló ṣe fẹ́ jẹun tó da? Tí ò bá jẹun tó da, báwo làwọ̀ ṣe fẹ́ dán? Àìdẹ́rẹ́ ọmọ ẹlòmíì bí 34, 35 tó ti pé 40, ó ti lọ yín bí mẹ́fà, ó ti darúgbó kalẹ̀. A ní láti máa lọ sí hospital lóòrèkóòrè. A má dúró de ìgbà tí ó bá di pé a lè sùn ká tó lọ sí bẹ́ẹ̀
Ká tó lọ síbẹ̀. Àwọn tí ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí eyín wọn ti wá dágúnlẹ̀, àwọn ọ̀nà wo náà lè gbà?
Àwọn tí eyín bá ti dágúnlẹ̀, tó bá di pé a yọ, extraction is the last thing to be done fún àwọn èèyàn. Tó bá jẹ́ pé àwọn eyín kan la lè ṣe sẹ́yìn wà, tá a bá free fill it directly, a lè ṣe nǹkan tí à ń pè ní root canal, ṣe pé a máa yọ àwọn vital organs síbẹ̀, tá dẹ̀ máa tún di padà síbẹ̀. Tó bá di pé ó wá ti bàjẹ́ tán pátápátá, tá bá yọ, a lè replace ẹ̀ padà, a lè fi míì sí.
Ṣé eyín ò kí ń sí ní stage kan tó jẹ́ pé ó lè máa ròyàn, tó kàn dẹ̀ máa jẹ́ pé bóyá bí òògùn ara ríro lásán lèèyàn máa lò tó dẹ̀ máa tún lọ?
Ẹ ṣé mọ̀ pé gbogbo ohun tí ó wà lára yìí tọ́lọ́run ṣe dáradára ni, gbogbo wọn dẹ̀ ló bára mu. Àwọn nǹkan wà tó jẹ́ pé tí eyín tí ríro yẹn tí ò bá tí kọjá ìfaradà púpọ̀, tẹ bá lo ordinary analgesic, ó máa lọ. Ìmíì wà tó jẹ́ pé kò sí analgesic tẹ lè lò, tó bá ti di pé ó ti ń di ọyún sí ìsàlẹ̀, ẹ bá lo antibiotics, kò ní gbọ́. Ó ti kọjá nǹkan tí ara tó lè mú mọ́ra nìyẹn. Nǹkan tó fà á nìyẹn.
Bàbá wa, ẹ jẹ́ ń bèèrè ìbéèrè lẹ̀ torí nígbà kan ó ní àwọn kan tí mo rí tí wọ́n ní, wọ́n kàn ní gum ó kàn wú. Ká tó wí ká tó fọ̀, ó ti di, wọ́n ti sọ pé ó ti di cancer, ó ti di tumor, ó ti di gbá, ó ti di àwo. Ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ tó fi wá jẹ́ pé eyín yẹn ló pàpà pa onítọ̀hún yẹn?
Ẹ ṣé olóòtú. Area tẹ gbé kíní lọ yẹn, ó fẹ̀ gan.
Ẹ ṣé àwọ̀ ẹ gbà wá, ẹ dá wa lẹ́kọ̀ọ́ díẹ̀.
Màá bá yín yan lórí. Èkíní ni pé eyín tó jẹ́ wisdom tooth, tó jẹ́ the last one, last molar yẹn, ìgbà míì tó bá fẹ́ jáde, Kì í ráyè jáde torí ó máa ń gbà mí tó bá fẹ́ jáde, ó lè jẹ́ pé gum ló máa borí ẹ̀ àbí kó fi orí sọ èyí tó wà níwájú. Tó bá dẹ̀ rí báyẹn, tó bá wà infected, tó di pé ó lọ wú, tí àwọn èèyàn ò ká kún, tí wọ́n lọ bá màmá kan lẹ́gbẹ̀ẹ́ ilé tó ní kó lo nǹkan kan sí, tó tún lọ dá acid sẹ́nu, wá lọ bọ́ sí weekend, tó bá ti lọ wú dé ọ̀nà ọ̀fun. The moment tó bá ti wú dé ọ̀nà ọ̀fun báyìí, ó máa gbé ahọ́n yẹn sókè. Onítọ̀hún ò ní lè mí dáadáa mọ́. Irú yẹn, ọ̀nà kìíní tí eyín lè fi pààyàn nìyẹn. Tó bá tètè gbé lọ sí hospital, kò ní lè mí dáadáa mọ́ torí tí gbogbo ọ̀nà ọ̀fun bá ti wú. Ìkíní nìyẹn. Èkejì ni pé ká ní tó ní gum ni. Àwọn nǹkan tó tún máa ń fà ni pé tí àwọn eyín kan wà tó jẹ́ pé wọ́n takú, wọn ò jáde, wọ́n wà nínú èrìgì lọ́hùn láti kékeré. Tí àwọn eyín yẹn tí wọ́n bá wá tó jẹ́ pé nǹkan kan kọ̀ ta wọ́n lólobó pé ó yẹ káwọn jáde, tọkọ̀ lọ di nǹkan tó ń wú, tí wọ́n dẹ̀ fọwọ́ pa bí èrìgì tó ní pé kíní yìí ń ṣe rúdurùdu, tí ò gbé lọ sí hospital kó tètè là kó yọ kúrò níbẹ̀. Tó bá wú, tó bá di wàhálà, ó lè pààyàn. Torí èyí tí ó jẹ́ pé tí è ṣe cancer wà, èyí tó jẹ́ cancer wà, ìyẹn náà lè pààyàn. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yìí tí ò lè pààyàn tí èèyàn bá tètè mójútó.
Tí èèyàn bá tètè mójútó.
Bẹ́ẹ̀ni.
Irú alákọ̀ọ́kọ́ tẹ sọ yẹn pé tó bá lọ forí sọ ìkan níbì kan, ṣé irú yẹn báyẹn, ṣé wọ́n máa yọ ni?
Irú yẹn nísìnyí, a máa yọ eyín yẹn kúrò níbẹ̀ ni tó bá tètè wà. Last molar, a máa yọ kúrò ní, a máa ṣe surgery fún, a máa yọ kúrò níbẹ̀. Á dẹ̀ lálàáfíà.
Ẹ jẹ́ ń sọ báyìí náà, ẹ jẹ́ ń bèèrè báyìí. Ká sọ pé ẹnìkan ti wá ní àrùn eyín tí wọ́n wá dọ́dọ̀ tí yín pé kí wọ́n yọ ó, kẹ́ bá wọn yọ ó. Ó máa tó bí ìgbà mélòó àbí ọjọ́ mélòó tí eyín yẹn á fi san padà tẹ bá yọ tán?
Ẹ ṣé olóòtú.
Yes, sir.
Ẹlòmíì, tẹ bá yọ eyín fún, láàárín ọ̀sẹ̀ 2 sí 3, ojú ẹ̀ á ti máa padé, ara yàtọ̀ sára. Tẹ bá yọ eyín fún ẹni tó ní ìtọ̀ ṣúgà, oṣù kan lénìí, ojú ẹ̀ lè máa ti pàdé, kó sì máa pàdé díẹ̀díẹ̀. Mo ti yọ eyín fún àwọn ẹlòmíì rí tó jẹ́ pé tí àti máa fi wá lọ́sọ̀ kejì, ojú ẹ̀ ti pàdé.
Ojú ti pàdé.
Ara ó yàtọ̀. Bí egbò ṣe ń jiná lára ẹlòmíì, ó yàtọ̀ sí ẹlòmíì. Ìyẹn tó bá follow instruction tá a sọ fún.
Ẹ ṣeun bàbá wa. Kó tó ẹ̀ tó wá di pé a máa mú àdágbà ètò yìí wá sí ìdánidúró torí ìbéèrè tí ẹ pọ̀ tí èmi fẹ́ béèrè lọ́wọ́ yín tí àwọn olólùfẹ́ yín lé gan tí wọ́n ti tẹ̀ ránṣẹ́ pé ká béèrè nípa eyín. Ara ẹ̀ náà ni mo ti ń béèrè ní ìkọ̀ọ̀kan èjèèjì yìí. Ṣé ẹ lè ṣe àfihàn eyín fún wa ní ìṣẹ́jú kékeré, irúfẹ́ àwọn eyín tó wà nínú ẹnu wa yìí?
Ṣé ti rí eyín tí ọmọ kékeré, ó yàtọ̀ sí ti àgbàlagbà. Tí ọmọ kékeré tí ò tí ì pààrọ̀ eyín yẹn, ó máa ní, tí a bá mú ẹ̀gbẹ́ kan ẹnu báyìí, ó máa ní central incisor àti lateral. Then lẹ́yìn yẹn, ó máa ní canine. Lẹ́yìn yẹn, ó máa ní molar kan àti molar kejì. Ìyẹn jẹ́ márùn-ún lọ́nà mẹ́rin, ó jẹ́ 20 fún eyín ọmọ kékeré.
Ọmọ kékeré.
But tó bá di bẹ̀rẹ̀ sí pààrọ̀ eyín, ó máa ní central àti lateral méjì yẹn tí sáré tàfi eyín iwájú. Ó máa ní canine ẹyọ kan. Àwọn molar tó jẹ́ ti kékeré yẹn, méjèèjì yẹn máa yọ kúrò níbẹ̀, premolar ló máa dípò ẹ̀. Á ṣẹ̀ṣẹ̀ wá ní molar mẹ́ta lẹ́yìn. Á jẹ́ mẹ́jọ times four, ó jẹ́ 32.
Wọ́n ní àgbàlagbà fi ń ní eyín 32.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré máa ní eyín 20.
20, bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣeun bàbá wa. Pàápàá ó ga jù lórí ètò lénìí. Ìdánilẹ́kọ̀ọ́ ni, ìdánilẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan, wọ́n sì ti dá wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí n bèèrè eléyìí náà lẹ́ẹ̀kan sí torí ara àwọn ìbéèrè tí wọ́n ti fi ṣọwọ́ sí yín ni pé ká tẹ̀ wá sọ pé kí eyín wa kó lè wà lálàáfíà ní gbogbo ìgbà, bí àsìkò wo ló yẹ kí èèyàn máa fọ eyín, torí ẹlòmíì á sọ pé kíní kan ni ní ojúmọ́.
Ẹ̀ẹ̀mejì, àárọ̀ àtàlẹ́.
Àárọ̀ àti alẹ́.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n àárọ̀ yẹn, a ti gbé wò wípé Tó bá fọnu sùn lálẹ́, tó bá di àárọ̀, tó bá fomi ṣan ẹnu, tó jẹun tán, tó ṣẹ̀ṣẹ̀ wá fọ ẹnu, ó máa ṣe ẹ́ láǹfààní ju pé kó jí kó fọ ẹnu, kó wá jẹ dòdò àti ẹyin tí dòdò máa lẹ̀ mọ́ eyín títí, títí, títí di alẹ́. Àwọn nǹkan tó ń ba eyín jẹ́ nìyẹn.
Àwọn nǹkan tó ń ba eyín jẹ́
Tó bá dẹ̀ ti jẹun àárọ̀, ọ̀sán, alẹ́ nìyẹn, kí èèyàn máa fomi ṣan ẹnu, kì í ṣe mineral o.
Wọ́n ní kì í ṣe ọtí ẹlẹ́rìndòdò ní ká fi máa ṣan ẹnu wa. Omi, omi tó mọ́ dáadáa. Bàbá wa, ọ̀rọ̀ pọ̀ ẹ̀ tí mo fẹ́ béèrè, ṣùgbọ́n àsìkò mi ó ń ṣe kíni, ó ń ṣe lẹ, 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 lẹ. Ẹ jẹ́ n sáré béèrè eléyìí ká fi yẹn dágbére lórí ètò lẹ́ni. Gbèdéke tí ìtọ́jú eyín tó dé nílẹ̀ Nàìjíríà táa wà yìí, ṣé ó lé tí òkè òkun bá?
Ah, kò dé ibi kankan. Kò dé ibi kankan torí pé tí a bá wo the number of dentists tó wà ní Nàìjíríà nísìnyí, mi rò pé wọ́n 200,000 sí population over 170 million. Báwo la ṣe fẹ́ lè bá? Àwọn ọmọ kéékèèké tó tún ṣẹ̀ jáde tó yẹ kó farabalẹ̀ sílé, ìgbà tí ẹ pé mi ò ríṣẹ́, kì í ṣe pé kò lè ṣiṣẹ́, wọn sanwó gidi fún wọn. Wọ́n gòkè
òkun lọ. Àwọn náà tún ti fẹsẹ̀ fẹ́.
Ọlọ́run ló máa ṣàánú wa nílùú yìí o, torí tó bá máa tó bí ọdún 5 sí ìsìn, Ọlọ́run jẹ́ kí, Ọlọ́run jẹ́ kí doctor, ẹlòmíì máa dé general hospital báyìí, wákàtí 5 kò tí ì ní rí doctor, torí ẹlẹ́ran ara ni doctor náà, ẹ rántí o.
Bóyá
Kò ní ṣiṣẹ́ para ẹ o.
Ó dáa, bàbá wa sì ti gbà wá níyànjú, wọ́n ti gba àwọn ìjọba gan níyànjú lórí ètò lẹ́ni pé ká mójútó manpower nídìí iṣẹ́ ìṣègùn ní all ramification pátápátá, ká mójútó àwọn human power gangan gangan. Kì í ṣe pé àti ra equipment this, àti ra equipment that nìkan kò tó. Ẹ jẹ́ ká fi gbogbo eléyìí ká fi sí ọwọ́ òsì tá sì ti gbọ́ lẹ́ni ká má fi jẹun. Bàbá wa, ẹ bá mi tún ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí fún àwọn ará ilé. Kẹ́ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, bóyá lórí Facebook o, àbí lórí Instagram o, àbí Twitter o, àbí nǹkan kan. Àwọn tó bá sì tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bi yín.
Okay, orúkọ mi ni Dókítà Olúwagbéminíyì Shilon. I'm a dental surgeon. Àwọn náà ò ní pẹ́ fẹ̀yìntì mọ́ lẹ́nu iṣẹ́ tó a ti
Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ jẹ àǹfààní mi, torí mo kàn máa ń rí yàn based on appointment ni. Òjòdú Berger ní ẹ̀gbẹ́ road safety, ibẹ̀ ni hospital wà, All Seasons Place. Ó máa pè, tó bá pè, màá fún ẹ ní appointment. Torí ara ti di ara pé ká máa mọ tá máa rí, kì í ṣe ká kàn máa ṣiṣẹ́ bí i ti 35 years yẹn pọ̀ díẹ̀.
Ó ti pọ̀ díẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Ẹ sí lórí Facebook.
Àmì ò, gbogbo àwọn ayélujára, àwọn face night yìí kò bá mi lẹ́jẹ̀ mu.
Bàbá wa ti sọ bí tẹ́ ti lè pàdé wọn. Wọ́n ní tẹ́ bá ti ń wá àwọn bọ̀, àwọn wà ní Òjòdú Berger ní ẹ̀gbẹ́ road safety office. Tẹ́ bá ti bèrè ibi tó ti ń ṣe iṣẹ́ ìṣègùn eyín, ẹ rí wọn bẹ́ẹ̀. Wọ́n ò sí lórí Facebook, wọ́n sì lórí Instagram. Torí ẹ̀ la ṣe fún wọn ní àǹfààní yẹn, ẹyọ kan yẹn, bóńbólú.
Ẹ ṣé.
O. A ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tí ẹ bá wa pé lẹ́ni, gbogbo yín náà la kí, tó sì dá mi lójú pé ẹ̀yin náà ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ pẹ̀lú èmi lórí ètò lẹ́ni. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ bá èmi náà sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @OnabajoOlawale lórí Instagram, lórí Facebook, lórí YouTube, @OnabajoOlawale. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, gbogbo èròǹgbà yín pátápátá náà la máa rí ń bẹ̀. Mo ti wọ́n dágbére pé a pàdé ní ire àti ayọ̀ pẹ̀lú tó bá di àárọ̀ ọ̀la. Ẹ má jẹ́ ká gbàgbé gbogbo àwọn ìkìlọ̀ tó ti ṣe fún wa, wọ́n ní àwọn ìjẹkújẹ, àwọn ló ń ba eyín wa jẹ́. Ẹ jẹ́ á sá fún gbogbo àwọn ìjẹkújẹ yìí, kí eyín wa kó lè tó ọjọ́. Bàbá wa, ẹ bá mi jọ sọ̀rọ̀ ara lé, kẹ́ bá wa sọ fún wọn pé ire àtayọ̀ náà lẹ́tùn fi pàdé wọn lọ́jọ́ ẹ bá padà wá.
Ẹ ṣé ẹ̀yin ará ilé, ayọ̀ àti àlàáfíà láti máa pàdé ńjọ́ mi o. Ẹ ṣé o.
Ó dàbọ̀.